Àrè ni mí nílẹ̀ yìí, kì í má parọ́. Mo ti rìn títí mi ò rálá fìjọ. Ibi ilẹ̀ bá sú mi sí ni mò ń sùn. Ṣé lè gbà mí láàyè kí n dúró síbi òbí òṣùpá 2 kí n tó máa lọ?
Ibrahim Idris Ọlámilékan Akéwì Àgbáyé. The producer fún Olúọdẹ ó tún dé o. Tuntun tó gbé jáde lẹ́ gbọ́ yìí. Arọ ni ò wálé la kọ́lé ẹ̀. Arọ ni ò wálé Oníkòyí ò sinmi ogun. Látayébáyé làwọn baba ńlá baba wa ti máa ń sọ lọ́rọ̀. Ẹgbọ́n ta la rọ ni ta ló ní kò yìí. Kí ló pa wọ́n pọ̀ níjọ́ ńlá náà o? Gbogbo ẹ̀yin tẹ̀ra ọdún CD àti VCD Olúọdẹ tẹ̀ wò tẹ̀ kan sára. Tẹ wá béèrè fakọ̀tù irú ẹ̀ tí ó máa gbàṣà Yorùbá já. Tuntun ta wílé lé yóò ti jáde, Arọ ni ò wálé la kọ́lé ẹ̀.
Ènìyàn àbí kí ni mo gbọ́ná tójú rẹ̀ bá fọ́ ṣe tí rẹ̀ jìnnì. Ọba ní amágbàlejò ìwọ̀ ń yọjú ó tún dájọ́ wá ń dọ̀sùn sí ẹ̀yìn ẹ̀ṣọ́ ìdá ẹ̀ lé lọ.
Àwọn arara bínú tán. Kí ni tàwọn ìyá arúgbó mẹ́ta yìí o? Ó di fa. Ìfàlájọjì ọgbọ́dọ̀ wọ̀lú lóṣù pa mẹ́ta. Àrọ̀ ní tiwọnú ìlú wa o. Àrọ̀ ní bẹ̀rẹ̀ ń gbiná gbangba ta iná yọ.
Tí gẹ́ngẹ́lẹ́ ooo, tí gẹ́ngẹ́lẹ́, tí gẹ́ngẹ́lẹ́, ọ̀tàmúrẹ́gẹ̀gẹ́ olùgẹ̀gẹ́.
Àrọ̀ ni ò wálé. Ṣé Oníkòyí wá gbà àrọ̀ ní lálejò sílẹ̀ àbí ò gbà lálejò sílẹ̀? Bẹ́ẹ̀ wọ́n ti ní kò ní kò yìí ó ké sára. Táwọn àṣà gbogbo ọmọ nkúlódò gbọ́ náírà yọ. Nínú eléyìí, ó kéwì, ó kọrin, ó pẹ̀sà. Ó àtì nínú ẹ̀.
Ṣebí torí ọmọ mi ní Adéròǹkẹ́ olóhùn mórí ọkọ̀ wálé ayé bíbí mo bá Adéròǹkẹ́, mo sì fẹ́ kóhun náà bẹ́ẹ̀nìyàn.
Lọ́sọ̀dì kalẹ̀ bọ̀rọ̀ tí àrọ̀ ní jáde la. Àrọ̀ ní gbé ọmọ ọba níyàwó lọ́jọ́ ìgbéyàwó ní gbẹgẹdẹ gbiná. Àrọ̀ ní wálé. Ibrahim Idris Ọlámilékan Akéwì Àgbáyé ló tún produce yẹ. Babatunde Ayọ̀ọ́lá Jẹ̀rọ ọ̀rọ̀ director ló direct yẹ. Nínú ẹ̀, Táíwò Hassan Ogogo. Ibrahim Idris Ọlámilékan Akéwì Àgbáyé. Túbọ̀ fún ọdún sí páàdì. Rosodika tí òrùjú mọ̀ lùsì. Àti gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ OAU. Ọlámilékan Akéwì Àgbáyé student. Gbogbo wọn ló pàtó rẹpẹtẹ nínú ẹ̀. Ó ti wà lórí YouTube. Ọlámilékan Akéwì Àgbáyé. Ẹ subscribe sórí ẹ̀kẹ́ nínú wò. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwọn tó wò ní ó kọjá bẹ́ẹ̀.
Ìkòyí ẹ̀ṣọ́ nílé wa, Ìkòyí ẹ̀ṣọ́ nílé wa, ẹni bá wà débẹ̀ yóò ṣoríire.
Bọ́lá Yorùbá wálé.
Lẹ́mi Oníkòyí ò ní sinmi ogun.